I have no business again with trying to keep the law.
Èmi ò ní iṣẹ́ kankan láti ṣe láti máa gbìyànjú láti pa òfin mọ́.
It's none of my business to do the will of God by myself.
Kìí ṣiṣẹ́ mi mọ́. Kìí ṣe iṣẹ́ mi mọ́ láti máa ṣe ìfẹ́ Ọlọ́run nípa agbára mi.
So no longer mean that I want to live to please God.
Kìí ṣe èmi ni mo fẹ́ gbé mọ́ láti tẹ́ Ọlọ́run lọ́rùn.
So a new power is in operation.
Agbára titun ó ti wà lẹ́nu iṣẹ́.
That new power is the law of the Spirit of life in Christ Jesus.
Agbára titun yẹn ní òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù.
It is no longer I that lives.
Pé kìí ṣe èmi ni mò ń gbé mọ́.
So I don't need to struggle anymore.
Mi ò nílò láti máa jìjàgùdù mọ́.
Because this new power that is in operation
Nítorí pé agbára titun tó wà lẹ́nu iṣẹ́ yìí
is the Spirit of life in Christ Jesus.
ó ní ẹ̀mí ìyè nínú Kristi Jésù.
And it's like a strong wind.
Ó sì wà dàbí ìjì tó lágbára.
Can you stand before strong wind?
Ṣé ẹ lè dúró níbi tí ìjì tó lé bá ti ń fẹ́?
That's Christ in us.
Ìyẹn ni Kristi nínú wa.
Is able to live his life
Ó lágbára láti gbé ìgbé ayé rẹ̀ nínú wa.
in us. Stop struggling.
Dákẹ́ láti máa làkàkà.
Stop attempting to live Christ's life by yourself.
Dákẹ́ láti máa gbìyànjú láti gbé ìgbé ayé Kristi nípa ara rẹ.
Make use of this new power that is resident in us.
Ṣàmúlò agbára titun tó ń gbé nínú wa yìí.
Make use of him.
Máa lò ó, ṣàmúlò.
Permit him to work.
Fààyè gbà láti ṣiṣẹ́.